Máa ya mọ́ mi.
Ebi pa mí títí títí, mo gbẹ tán, mo gbẹ kí ẹ̀jọ̀. Bàbá mi ti mú o. Àwọn alábìnrin, àwọn tó ń febi pa mí tó tọ́jú mi.
Mọ́mí, ẹ wo bí jàre.
Òun jàre, mo ti ń wo bí jàre, jẹ́ kọ́kọ́ ìgbà tọkọ mi jọ.
Oya, ẹ̀hẹ́n, oya. Ayọ̀ dúró tán. Láàrin máa wẹ̀yìn o.
Lónìí, a sì fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ìkàlẹ̀ níbí kẹ́ ẹ yé wọn sí dáadáa, èèyàn Ọlọ́run ni wọ́n. Àwọn nǹkan tẹ́yìn tó bá ti fẹ́ kán bá yín tọrọ lọ́wọ́ Ọlọ́run Allah, ẹ sọ fún wọn, wá bá yín tọrọ ẹ̀ lọ́wọ́ Ọlọ́run bá. Láì dóònà pẹ̀lú wọn ti fẹ́ bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹu. Ẹ̀yin máàmù wa àlàyé àjùkọ́ àfi ń pè é. Ó yá ìdílé bàbá, ẹ̀yin látọ̀dọ̀ yín láti ń dọ̀dọ̀ Ọlọ́run ọba mi ọba Allah. Ẹ wá wá ṣàtọ̀dọ̀ wa dọ̀dọ̀ Ọlọ́run ọba mi ọba Allah báyìí. 2021, a ní àìsàn kan tó sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọlé, àmọ́ lọ́dún 2022, ẹ wá bá a ṣàdúrà Omicron kó má bàa délé Nàìjíríà. Bó ti dé bí ẹ jẹ́ kó pòórá, ó má kàkàkà wá kó wá. Àwa fi gbogbo àsìkò yìí a fi ń fa gbogbo nǹkan lẹ́yìn àfa pátá lọ́wọ́. Àwọn àfa yìí fẹ́ bẹ̀rẹ̀ àdúrà. Ó mọ̀ wọ́n fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run bàbá yìí ni. Jẹ́ ká rọra máa ṣe o, ká má bàa ṣe lọ. Àwọn tó lè ti jẹ́ káwọn àfáà súnmọ́ Ọlọ́run ní pé
Kọ́bà yín bẹ́ẹ̀.
Dídì wàá gbé mi sí rí i. Ẹ ní bá a ti ń sọ ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti torí àdúrà yìí wá bí lónìí, ó yá, ẹ wá jókòó ká pèsè sílẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ wá jókòó, ẹ súnmọ́ bí orí bẹ́ẹ̀ ti ń dà nǹkan ẹnu, ẹ ti ń dà nǹkan àyà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ẹ má dà nǹkan tí ò ní jẹ́ kádùrà gbà sáyà o. Ó yẹ yín. Èyí tó bá jẹ́ kádùrà gbà yẹn ni kẹ́ ẹ dà sáyà. Ẹ jẹ́ kádùrà parí tán kẹ́ ẹ tó da gbogbo tìbí kẹ́ ẹ tó mísì ẹ̀ papọ̀ mọ́ra wọn kó tó wà lọ ní sẹ́lẹ́sẹ́.
Èbúté kọ́ Ìlàrò, Ìlàrò.
Ẹ ẹhẹ́n, a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Àwọn èèyàn Ọlọ́run ti jókòó sórí ìkàlẹ̀, wọ́n ti fẹ́ máa rọ̀jò àdúrà lé wa lórí. Ó dé mi lójú, àdúrà tèmi lákòókò dọ̀dọ̀ Ọlọ́run.
Fọlọ́n kan Allahu Akbar. Ẹ̀rọ torí tọ́lọ́ àti ti Ànábì wa Muhammad. Ànábì tó já sí pé kò sí irú rẹ̀ tí ọ̀jọ̀gbọ́n kan kì í pé lawla uma uliku shamsun wala qamarun wala nujumu wala lawhun wala qalamun. Ẹ̀rọ kan jáde bá ní Muhammad dáadáa.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwa tí ó já sí pé kò sí nǹkan tá a torí ẹ̀ wá torí àdúrà àti bọ́ sí ọdún 2022, Sheikh Muhyiddin, inshallah, àti bọ́ sí 2022. Àwọn náà ni 2022 rèé, kò sì sí ń ta torí ẹ̀ tá a fi fẹ́ ṣàdúrà ní pé gbogbo ohun tí ó bọ́ lọ́wọ́ wa lọ́dún tó kọjá, kọ́lọ̀ wọlé alukur'an tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad, ẹ̀ Yorùbá anabi dáadáa, kọ́lọ̀ wọlé àtúrà tọ́lọ̀ ń sọ fún Jésù Kristi ọmọ mi yìí. Kọ́lọ̀ gbogbo àwọn Kristian tí a bá wà mẹ́ ẹ jẹ́ ká ní praise the Lord, praise the Lord. A ní àṣàṣàlátù àwọn àfáà nìkan la dá sí, a tún ní ká ṣe praise the Lord. Òkèlè ò tún jẹ́ káwọn èèyàn tún ṣe òun ta torí ẹ̀ jókòó yìí, ọlọ́mọṣà fìlú wa lọ́wọ́. Nam à ń kí bàbá wa tí wọ́n gbà wá ní àlejò látòrí bàbá imam nílùú Èbúté, Alhaj Muhammad Kamiludin aw Kamiludin Muhammad Sheikh. À ń ti ara tiwọn kí ẹni tí Ọlọ́run yàn dá àyè yìí fún, tó já sí pé àwọn náà ni wọ́n gba gbogbo àwọn àlùfáà ní àlejò. Àlùfáà wa SOJ ao Muhammadu Sọjọ́, Ọlọ́run bá kí yóò sì dúró tì í dáadáa. Akí gbogbo àwọn àlùfáà tó ṣe pé mọ̀nyẹ́mọ̀nyẹ́ ni wọ́n. Látara tí à ń kí gbogbo àwọn àgbàlagbà. Bàbá wa nílùú Ìlàró ń bí wọ́n bí bàbá wa ṣífì máa mú Ìlàró, bàbá àlùbáríkà, nítorí pé bó bá jẹ́ ìní àlẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ darí ọ̀rọ̀ sọ́dọ̀ bàbá wa nílùú Ìlàró, bàbá wa Adéwùmí. Mo fi tí wọn kí bàbá wa Lórí ọmọ akéwì gbogbo Ìlaró táwa náà sì ń jọ ọmọ akéwì lábẹ́ wọn, àwọn dákun máa kí dáadáa. Náà ìjókòó ní ìsìn náà ni pé ká bọ́ sínú àdúrà bẹ̀rẹ̀. Bàbá tí wọ́n bá wa lídìí àdúrà náà tí wọ́n kó wa wọnú ilé, Ọlọ́run má ṣàṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n tún kó wa jáde padà. Tá bá ti kó wa wọlé báyìí, wọ́n tún kó wa jáde padà. Bàbá wa ìmáàmù nílùú Èbúté, bàbá wa sífì ìmáàmù gbogbo Èbúté pátápátá, bàbá wọn ní kí ẹ ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa. Falyatafaddal mashkura. Adúpẹ́ ti on the 1, on the 2, èní ń jọ́jọ́ kẹta ní oṣù January. Ọlọ́run tó gbé dáadáa kalẹ̀ síbí.
Àpẹẹrẹ wípé ọdún yìí dà ní.
Àpẹẹrẹ pé ọdún yìí ti dá ẹnu ọ̀nì.
Kò ní bàjẹ́.
Kò sì ní bàjẹ́.
La ilaha illallah.
Alájẹkan ṣọ Ọlọ́run.
Ẹ tó jẹ́ alákòóso wa wá síbí báyìí.
Ẹ tó jẹ́ alákòóso wa wá bí.
Tó lìdí wa wá síbí.
Tó lìdí wa wá bí.
Náà ni Alhaji.
Ọ̀nà ní Alhaji Kamiluddin Muhammad Shita.
Kamilu Shita.
Adamallahu hayatahu wa hafizahu.
Tọ́jọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú SOJ. Ọlọ́mọdé àwárú.
Àmín.
Ọlọ́jọ́ ṣọ Ọlọ́run.
Ìdú àdúrà táwa wà yìí.
Ìdú àdúrà tá a wà yìí.
Ọlọ́run ọba òkú.
Ọlọ́run o.
Abẹ́ o.
Abẹ́ ọ.
Máṣàbà fàlùbáríkà sí.
Máṣá fàlùbáríkà sí gbogbo tá a bá ṣe ń bí. Gbogbo tá a bá sọ.
Kó fàlùbáríkà sí.
Ọlọ́run fàlùbáríkà sí.
Alif lásán la wí ni.
Àléfì lásán la wí ni.
Ọlọ́run kò gbà wọlé.
Ọlọ́run máṣá gbà wọlé.
Ọlọ́run.
Ọlọ́run.
Àmín.
Ọlọ́jẹ́ kan ṣo rẹ̀.
Àmín.
Muhammadu Sọjí.
Muhammadu Sọjí.
Ọlọ́run kó bá wa dá ẹ sí o.
Ọlọ́run bá wa dá ẹ sí Muhammadu Sọjọ́.
Àmín.
Sọjọ́. Sọjọ́.
Ọlọ́run kó bá wa dá ẹ sí.
Ọlọ́run bá wa dá ẹ sí. Nábì. Ìfọ́tò nípa bí ẹ̀wọ́ rí. Ọlọ́njọ́. Àtàwọn ànábì rẹ̀. Àtàwọn sheik sheik.
Àwọn ẹni rere lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn ẹni rere lọ́dọ̀ Ọlọ́run. Kó jẹ́ ká dùn Muhammadu Sọjọ́, kó jẹ́ ká dùn rẹ̀ gbà.
Àmín.
Kó tún gbà jù báyìí lọ. Kó tún fẹ̀ jù báyìí lọ. Kó sì gùn lẹ́mìí. Kó sì máa wà nínú àlàáfíà. Gbogbo bó ti wù kó rí. Ọlọ́run máa gbé lékè. Ọlọ́run ní ń jáde lékè. Ọlọ́run máa gbé lékè ẹ̀sán méjì máa. Ọmọ èbúté gbòòrò ni. Ọlọ́run fi jókòó wọn sí Ìlaró. Ọlọ́run máa ní í lára nílé lóko lájò. Ọlọ́run máa ní í lára.
Àmín.
Ọlọ́run máa jẹ́ rí nira. Lọ́wọ́ àgbà, ọwọ́ ọmọdé, ọwọ́ ọkùnrin, ọwọ́ obìnrin, ọwọ́ oṣó, ọwọ́ ẹ̀jẹ̀ àtẹ̀mẹ̀rẹ̀gẹ̀ pàápàá.
Allahumma àmín.
Ọlọ́run má jẹ́ orí nira. Ọlọ́run kan ṣo Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bàbá wa alfa alfa alfa. Àwọn bàbá wa sífì máa mọ̀ Láàró wọn bẹ́ẹ̀ bí.
Allahumma àmín. Àmín.
Ọlọ́run wọlé àwọn wọlé àwọn bàbá wa mọ̀dúrì markaz gbogbo gbogbo ọjọ́ ọ̀dà. Ọlọ́jọ́dún ayọ́gbà.
Àmín.
Bàbá wa ṣe Kamil Imam Ansarudeen Èbúté wọn láwọn ní wọ́n jọ jẹ́ alájọṣepọ̀ ni. Ọlọ́mọyà yín láéláé.
Àmín.
Ọlọ́mọyà yín. Ọlọ́fàlùbákà sọ̀rọ̀ yín.
Àmín.
Jẹ́ ẹkùn lẹ́mìí dáadáa.
Àmín.
Kẹ́ẹ̀tún lálàáfíà. Àfa kàmá àìṣe kọ́márù. Àtẹ̀yìn àfa fa fa ìmáàmù ní gbògìrà. Àtàfà wa Mọ̀kìtì. Àti bàbá wa olóbi. Bàbá wa ní gbẹ́mẹ̀. Ọlọ́ngbàdúrà wa. Ìfẹ́ la fi wá. Ìfẹ́ la fi wá. Ìfẹ́ la fẹ́ fi ṣe ta fẹ́ fi ṣe. Àdúrà ta fẹ́ ṣe lórí ìfẹ́ ni. Ìfẹ́ sì ní ìfẹ́ dáa. Bàbá fi fẹ́ gbàdúrà, ta fi ṣàdúrà, ta sì ṣe sàárà rẹ̀. Tààrà lọ́lọ́run gbà. Ọlọ́run kó gba ti sàárà sọjọ́ yìí. Àtàdúrà ta fẹ́ ṣe àti gbogbo àwọn tó kù. Ọlọ́run mọ́sá gbà wọlé.
Àmín.
Ọ̀gá kó bá lọ rẹ̀.
Allahumma àmín.
Aláàjẹ́ kan sọ Ọlọ́run.
Bàbá ń ké wútúbà kẹ́ máa ṣàmì.
اللهم ربنا أنزل علينا مائدة من السماء.
Allahumma amin.
تكون لنا للأولين والآخرين وارزقنا وأنت خير الرازقين.
Àmín.
رب لا تذرني فردا وأنت خير الوارثين.
Àmín.
الله لطيف بعباده يرزق من يشاء وهو قوي عزيز. الفاتحة.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. Àwọn ẹ̀yà wa tí wọ́n dúró yìí, àwọn èèyàn sọjọ́ nù ní. Ọlọ́mọdé sọjọ́ lọ́wọ́ yín, wọ́n ní kẹ́ ẹ sàmì.
Allah.
Ọlọ́run nígbà yìí náà lọ́wọ́ sọjọ́ wọn ní sàmì. Ọlọ́run ọlọ́nàbí ọba yín ni ẹ̀yin náà lẹ́tọ̀ kò ní jábọ́ lọ́wọ́.
الذي خلق السبع السماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. صدق الله مولانا العظيم.
Allahu akbar.
Jọ̀mọ́ ẹja gbé títóbi fọlọ́run.
Ẹ jẹ́ á gbé títóbi fún Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ Ọlọ́run tóbi wọn ò tí ì dé bíbá lẹ́yìn Dòdó Aliu àti ẹ̀sùn òjè. Ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Nínú tí èèyàn lè máa ṣakọṣe, èèyàn lè ṣakọjẹun. Àti láwọn tí wọ́n fẹ́ jẹ àmàlà tí wọ́n ní kó bá wọn wá síbí, kò sí bó ṣe lè jẹ́, kò lè dàbí ọwọ́.
Ó bá kọ débẹ̀.
Àmọ́ ó bá kọ débẹ̀ ni.
Akọni.
Ẹlòmíì akọni wọ́n ṣe débi pé ó padà ságì gbogbo bẹ̀bẹ̀ rẹ̀ díẹ̀ la wá ń wò akọni. Ṣùgbọ́n tó bá ní kéèyàn gbọ́ lọ́n tóbi kò yẹ kéèyàn fi akọ́ṣẹ́jà sọ pé Allahu Akbar kabira.
Ọ̀dà tó bá lè gbọ́ lọ́n tóbi tó bá jẹ́ Christian yẹn sọ pé praise the Lord, praise the Lord.
Hallelujah.
Hallelujah. Ìtumọ̀ ẹ̀ náà ní kọ́lọ̀ tóbi náà.
Allahu Akbar.
Allahu Akbar.
Lẹ́ẹ̀kan náà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe SOJ, wọ́n máa ń bàbàrà òbí tó bí wọn púpọ̀. Gbogbo tí wọ́n fẹ́ ṣe pátá, wọ́n sọ pé ẹ kọ́kọ́ ṣàdúrà fún àwọn tó bí mi, nítorí pé tí bàbá yẹn ò bá bí wọn, tó ẹ pé kò bí wọn sáyé, ní táwọn náà dà lẹ́ni wọn ní dà bẹ́ẹ̀. Ẹni táwọn akọ́kọ́ ṣe àdúrà fún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún àwọn afáwa, wọn náà ní ká kọ́kọ́ ṣe fìdáù fún àwọn bàbá tí Ọlọ́run ní kí ó bí wọn sáyé. Ní tí wọ́n pè ní.
Bàbá wa Ṣíìtù.
Bàbá wa Fọdílà ti ṣe ṣíìs ojúgbélẹ̀.
Ojúgbélẹ̀. Tí yóò bá pè ní Ṣíìtù.
Tí yóò bá ń pè ní ṣíìtù.
Ṣíìtù.
Bẹ́ẹ̀ni.
Ó sì jẹ́ mọ́ tiwọn náà.
Ẹ̀ Ṣíìtù náà ni.
Àbí Ṣíìtù.
Gbogbo wa tí a bá bọ́ lọ́hùn jà láàrin ìṣẹ́jú 2 sí 3 sí 4 tá a fẹ́ fi ṣe fìdáwò yìí, nítorí àbí lójú pé kò sẹ́ni tí ò lókun lọ́rùn. Bí ò bá níyà á ní bàbá, bí ò ní bàbá á ní àbúrò, bó jẹ́ àṣàlẹ́bí kí gbogbo wa kí a jọ fi fa ọkọ̀ wa pọ̀ kí a jọ ṣe.
Yóò sì ní bàbá, yóò lẹ́bí. Yóò ní kankan.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Faqultu istaghfiru rabbakum.
Innahu kana ghaffara.
Yursili samaa alaykum midrara.
Wa yumdidukum bi amwalin wa banin.
Wa yaj'al lakum jannatin.
ويجعل لكم أنهارا ما لكم لا ترجون لله وقارا وقد لكم أطوارا.
Astaghfirullah.
الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر Foríjì wọ́n أستغفر الله الله
Astaghfirullah. Astaghfirullah. Allah.
أستغفر الله الله
Astaghfirullah. Allah.
أستغفر الله الله
Astaghfirullah. Allah.
أستغفر الله الله
Astaghfirullah. Allah.
أستغفر الله إن الله غفور رحيم.
اللهم اغفر لنا ولآبائنا ولأمهاتنا وأصدقائنا وأصفيائنا ومحبينا ومشايخنا ومشايخ مشايخنا ومعلمينا ومن كان له فضل علينا ولمن أوصيناه ولمن درج إليك بالوفاء من أهل طاعة المباركة.
Àmín. Ọlọ́pàá kẹ́ wọn. Gbogbo wọn. Àmín. Ẹ jẹ́ àṣàmì. Àmín. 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 آمين.
وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما.
صلى الله عليه وسلم.
آمين.
آمين.
ويغفر الله بعذابكم.
إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
الحمد لله رب
العالمين. الحمد لله رب العالمين. Ẹ jẹ́ sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله
رب العالمين. الحمد لله رب العالمين.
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 الحمد لله
رب العالمين.
الرحمن الرحيم.
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
إن الله
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وسلم. اللهم صل على
محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم.
اللهم صل على
محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. لا قبل أكل الأزرق سكن على آله قدر ومقدار العظيم. سبحان
السابق لك نوره ورحمة للعالمين عدد مقدار من ومن بقي ومن سعيد منه ومن شكي صلاة تستدرك لها وتحيط بها صلاة
رسوله. آمين. لا غاية لها ولا منتهى ولا انقضاء، صلاة دائمة بدوامك وعلى آله وصحبه وسلم تسليما مثل ذلك.
إلا الله أنه لا إله إلا هو.
والملائكة وأولو العلم قائما بالقسط.
لا إله إلا
هو العزيز الحكيم.
الله لا إله إلا الله. الله لا إله إلا الله. الله لا إله إلا الله.
الله لا إله إلا الله. الله لا إله إلا الله. الله لا إله إلا الله. الله لا إله إلا الله.
الله لا إله إلا الله. الله لا إله إلا الله. الله لا إله إلا الله.
الله لا إله الله.
الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض.
الله.
ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
النار.
الله أكبر.
SOJ kọ́kọ́ sọ fún àwọn tí ń pín oúnjẹ náà kó dá dúró.
Wọ́n ní kí bàbá wa SOJ kọ́kọ́ sọ fún gbogbo àwọn tí wọ́n ń pín oúnjẹ kí wọ́n kọ́kọ́ dá a dúró náà bí tá a dé yìí.
Bí jókòó bá jókòó jókòó bá fẹ́ sọ Kùránì kalẹ̀.
Bí ìjókòó bá kan pa abẹ́ sọ Alukur'ani kalẹ̀.
Kùránì tí wọ́n gbé fún sánmọ̀ tí sánmọ̀ lóhùn ò lè gbà.
Kùránì tá a gbé fún sámà, sámà lóun ò lè gbà á.
Wọ́n gbé fún òkè, òkè lóhùn ò lè gbà.
Òkè yarí, Ọlọ́run ò tó gbà.
Ẹ pé ọmọ tí ń pín oúnjẹ yẹn kó dá dúró kó fún wa ń ṣẹ́jú 10 ká fi kó.
Wọ́n ní ẹ sọ fún ọmọ tí ń pín oúnjẹ ní kó dáa dúró kó fún wa ní àwọn ìṣẹ́jú tá a bá lò gbogbo wọn débi pàdé òní pẹ́ kú. Lẹ́wọ̀n kìámà ẹni wáyé àtẹni tí ń wá mà àwọn méjèèjì wọ́n fi kálẹ̀ gbọ́ kan ni nínú kẹ́ ẹ tí oúnjẹ mú kẹ́ ẹ fi gbígbà dúà lẹ̀ àbí kẹ́ ẹ fọwọ́ mú gbígbà dúà kẹ́ ẹ yọ̀ǹda oúnjẹ. Wọ́n ní gbígbà dúà làwọn fẹ́.
Kiri káwọn náà jókòó ká.
Àwọn títí rìn kiri káwọn náà jókòó ibi oore láti ṣoríire yìí tẹ̀sán jẹ́ ní owó àṣẹ yìí ó ní owó aṣoríire ni.
Ìjókòó tèmi.
Ìjókòó tèmi.
Ó jọ bí eré ni kì í ṣeré.
Ó jọ bí eré kì í ṣeré o, má fi ṣeré o.
Níbi tá a jókòó ìtìrà wà níbí.
Ibi tá a jókòó yìí tíra ń bẹ.
Tó sì dá wa lójú.
Tí èso oògùn tó sì dá wa lójú.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn àkọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì.
Ìkejì.
Kí SOJ gbé àga ẹ̀ wá síbí.
Wọ́n ní bàbá wa sóde ẹ máa bọ̀ mí.
La ilaha illallah.
Àwọn àgbàlagbà ń tẹ̀ òdá sọ́lọ̀. Yomi la yomi rì.
La ilaha illallah.
Yomi la yomi rì.
La ilaha illallah.
Àṣé kò sí ọba kan sánmọ̀ tó jọ Ọlọ́run lọ.
Kò sọ́ba kan sọ́ba.
La ilaha
Àfọlọ́hún àfọlọ́ náà.
Kò sọ́ba kan lọ́tún àtòsí àtòkèlè.
Kò sọ́ba kan lọ́tún kò sí lókè kò sí nílẹ̀ òun náà ni.
Allahu akbar.
Àwọn wájú ayé kò sẹ́nìkan.
Bàbá wa Imam Ansarudeen.
Bàbá Imam Ansarudeen Èbúté.
Mo kí wọn.
Wọ́n bá wọn kí i púpọ̀.
Salamun alaykum.
Mo ṣe bá wa kí yín.
Ọlọ́jà yìí bàbá kí i.
Nabawiyatun.
Ìmáàmù wa Súnmíbáre.
Bàbá Súnmíbáre.
Mo kí wọn.
Wọ́n bá wọn kí i.
Àti gbogbo àwọn ulamawu àjìrábìlà tí wọ́n ń bẹ lọ́wọ́ tún.
Àti gbogbo àwọn àlùfáà tó jásí pé wọn ní nǹkan tí wọ́n fi ń rán, wọ́n fi ń jagun sójú ọ̀nà ọ̀tọ́lọ́ ni, wọ́n fi ń ṣèbádà fọ́lọ́ ni, wọ́n fi ń sinlá lọ́wọ́ ọ̀tún, wọ́n làwọn kì í.
Bàbá wa ìmáàmù àgbà ìlú Èbúté.
Bàbá ìmáàmù àgbà nílùú Èbúté.
Béèyàn bá fi irun dúdú ṣaṣẹ́ tí yóò kú sórí àwọn tó fi yọ funfun ẹ jẹ́ á kí.
Bẹ́ẹ̀ yẹn bá fi irun dúdú sa iṣẹ́ tí ò wá kú sórí awọ tó fi wá di funfun ká kí ó ń tọ̀ wọ́n ó dà gẹ́gẹ́ bí àbá pásítọ̀ tó náà fi irun dúdú tó fi sa Sáàmù Sáàmù tí ó sì kú bẹ̀ tó wá di funfun a àfi ká sàlù tiẹ̀.
Bàbá wa olórí ọmọ kí gbogbo olúlọ́rọ̀.
Bàbá sábà ṣàdídùn wọ́n bá kàn ọ̀la ìkà wọ́n yẹ bọ́ọ̀rù.
Ẹ jẹ́ pariwo Ọlọ́run jẹ́ mọ́. Yẹ́sà mo kì í púpọ̀, ojú òní tì í, ẹkú òtún léṣe. La ilaha illallah. Al-Qur'ani ni man kana yuridu al-izza.
Man kana yuridu al-izzata.
Jama ta ló mọ pàpín tá à ń pè ní yìí láyé?
Man kana yuridu al-izzata.
Ọlọ́ni gbogbo ẹni tí ń bá ń wá tá à ń pè ní yìí láyé. Nínú yìí tọ́lọ́ máa bùn ẹ̀dá nínú ẹ̀ lọ́mọ wà.
Al-izzata.
Ọmọ ẹ̀ à gómìnà ni.
Al-izza.
Wọ́n máa wá gbé bẹ̀rí fún bàbá nítorí ọmọ.
Man kana yuridu al-izzata.
Nínú yìí tọ́lọ́ máa bùn yàn láyé. Bàbá wa Mubasir nínú ẹ̀ ni obìnrin wà. Kò sẹ́ni tí ìjókòó SOJ àti ẹ̀sẹ̀ òhun lé ní.
Man kana yuridu al-izzata falillahi al-izzatu jami'an.
Kódà bàbá kó òun bí tán nísìn, ẹlòmíì ò fi wọn àbá àjókòó tí wọ́n jókòó láàrin bí 30 sẹ́yìn yóò fi tọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àánú ni látọ̀dọ̀ Ọlọ́run. Man kana yuridu al-izza.
Man kana yuridu al-izzata.
Kí là ń pè níyì? Nínú tọ́lọ̀ máa bùyàn tá a pè níyì láyé inú ẹ̀ lówó wà.
Al-izza.
Owó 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 pàpín yìí nì, pàpín àpọ́nlé nì. Bọ́lọ̀ ń bá kẹ́ẹ̀yàn torí lẹ́kọ́ nù ìyá ayé ni. Bọ́lọ̀ ń bá kẹ́ẹ̀yàn tọ́lọ́ máa bí nù ìyá ayé ni. Bọ́lọ̀ ń bá kẹ́ẹ̀yàn tọ́rọ́ bá rọ́kọ̀ ní nù ìyá ayé ni.
Bọ́lọ̀ ń bá kẹ́yàn tó bá wà nípò ọlá nù ìyá ayé ni. Bọ́lọ̀ ń bá kẹ́yàn tó ń táwọn èèyàn rọ́ lẹ́yìn ẹ̀ lọ́tún tí wọ́n rọ́ lọ́sì tí wọ́n Ọlọ́run mò níyì ni. Ọlọ́run ní fa inna lillahi.
فإن لله فإن العزة فلله العزة جميعا.
فإن العزة. Ẹgbẹ́ Kùránì bẹ́ẹ̀ bá rí. Ọlọ́run ní gbogbo ta wá ń pè ní yìí pátá, àtowó ni o, àtobìnrin ni o, àtọmọ ni o, àtilé ni o, àtọkọ ni o, o jẹ́ gómìnà ni o, o jẹ́ ìmáàmù ni o, o jẹ́ aṣáájú ni o, o jẹ́ bàálù ni o, o jẹ́ ni à ń péjọ sí ni.
فلله العزة جميعا.
Ọlọ́run ní gbogbo tá à ń wíwọ̀n yìí pátá, Ọlọ́run lémi Ọlọ́run bá ní mo ní.
إليه يصعد الكلم الطيب.
Nígbà tí kì í ṣe gba náà lápadà rọ́mọ bí, kì í ṣe gba náà lápadà ráyà pè, kì í ṣe gba náà lápadà rówó, kì í ṣe gba náà lápadà kọ́lé, kì í ṣe gba náà lápadà bímọ, kì í ṣe.
والعمل
Alọ́jọ́ ló pé mẹ́ta. Àwa rí i pé níwọ̀n bá a jẹ́ ta sẹ́ni, bóyá ń jìnnà àbí nítòsí, a rí i tó já sí pé Ọlọ́run ìtì pààyàn rárá. Láti on the 1 Ọlọ́run ìpààyàn, on the 2 Ọlọ́run ìpààyàn, níwọ̀n àbá tilẹ̀ mọ́ láàárọ̀ yìí náà Ọlọ́run ètí ìpẹ́ nìkankan.
Wọ́n ní gbogbo wa ṣe mẹ̀dọ̀.
Táwa bá mọ̀ yìí pé àdá jù wọ́n lọ o, iṣẹ́ eré wa ò pọ̀ jù wọ́n lọ o, sàárà wa ò pọ̀ jù wọ́n lọ o, àdúrà wa ò pọ̀ jù wọ́n lọ o. Kódà kìí ṣe pé àwọn tíyà ń bá sáré lórí kọ́rọ̀ ẹ̀ má dàrú, kìí ṣe pọ́pọ̀ jù wọ́n lọ o, àwa lórí ọ̀fẹ́ gbà ni o.
إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
Àsìkò mi bẹ̀rẹ̀ sí torí lálẹ́ ìjẹta láṣẹ conclude dáadáa pẹ̀lú ẹ̀gbọ́n mi, kò wá yanjú náà tán dáadáa kan, àmọ́ àárọ̀ àná ló dà ipò bẹ̀ sí ní yanjú díẹ̀díẹ̀ lọ́lọ́run kádàrá pé a fẹ́ ṣàdúrà
إن صلاتي
yìí ń bọ̀ wá. Ìsọta wa jọ sọ kìí sọ ìsọ pé bóyá pé yóò fẹ́ ju bó ṣe fẹ́ jù rárá, àṣọ ní sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀gbọ́n mi tó ṣẹlẹ̀ ni pé ṣẹlẹ̀ pé ó bá dinú ìyá báyìí èbúté ni mo ti máa ń ṣe, àmọ́ eléyìí ó wù mí pé kí n ṣe ní Ìlarò, mo ló dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Àmọ́ ká kàn ṣe ní bá a ṣe máa ń ṣe nínú ilé ní pálọ̀ àbí ká wà nínú kọ́ńpàdé ńbẹ̀ ká ṣe làwa rò bí.
إن صلاتي
Bàtà wa débi tí wàá rí i pé kíní ti pọ̀jù bí bàbá yìí ṣe sọ̀lọ̀, ibi tọ́rọ̀ ẹ̀ máa ń sú mi sí nìyẹn o.
ونسكي
Ó wá ní ẹ̀gbọ́n mi gbogbo bó ṣe rí òun ò mọ nǹkan kan pa ẹ̀.
ومحياي
Òun kọ́ ẹ̀gbẹ́ táwọn sáré pé àwọn ọmọ bẹ̀ sí ní tẹ́ kanopi, wọ́n bẹ̀ sí ní gbaṣẹ́, àwọn bẹ̀ sí ní ṣe gbogbo nǹkan ni.
ومماتي لله رب العالمين.
Ẹ sọ̀jẹ̀. Kí ló rò kó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ agbọ́dọ̀ tóbi jẹ̀mọ́.
Allahu akbar.
Kí ló rò yín kó jẹ́ kó rí báyìí? Tó ẹ pé o bá sọ fún yàn, èyí tá à ń ṣe lábúlé wa ń bẹ̀, àmọ́ bí gbogbo nǹkan ṣe ń rí, ká má wàá sọ̀nù lárò.
Allah.
Ọba náà ní gbà wá lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ń bọ̀ wá. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo olú èbúté, bàbá Ọlọ́run ní lálàsí ọlá àdínẹ́bà Muhammad.
Àmín. Àmín.
Ẹ má bínú ikú yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ má bínú torí àná Muhammad. Ń bọ̀ wá, ń bọ̀ wá.
أمره إذا أراد شيئا
À ń fẹ́ àwọn sẹ́ni ká gbé òkú
أن يقول له كن فيكون.
Sẹ́ni ká wà ike náà ká máa gbé òkú kúrò níbi ibi ó bá wà ká máa gbé wá sílẹ̀ ọ̀hún. À ń fẹ́ ọmọdé òun kó lè mójú lé ni.
Ìbà kó wá kún ni.
Bí a kò gbé ẹyẹ sóde bó bá dàgbà bí a kò gbé ikú ibi ọmọdé òun kà wá ságbo ilé nu. Àmọ́ bàbá gbé ìyá ìlàjú ságbo ilé wọn ẹ lálàá kan wọn ẹ náà fẹ́ ṣe sàráì fún bàbá àwọn, à ń fẹ́ ṣe sàráì fún ìyá àwọn, wọn ẹ máa wá ká máa pàrà lọ ká máa pa. Àmọ́ bó bá jẹ́ láàrò ni wọn ẹ dá ní débùté kò ní wá wọn ẹ nínú gbó níbẹ̀ a kò ní gbà.
Agbèlè ìgbà bí ẹ.
Bó dàgbà bó dàgbà títí bó dàgbà títí àgbẹ̀ ẹ wá ṣe bùté kẹ́ni. Ẹ bá gbọ́ lọ tóbi. Wọ́n yà wá kọ́lé wá kọ́lé wá kọ́. Mo ti ní Ọlọ́run àṣẹ àjìbìrà. Ẹ sọ̀dẹ̀ lọ́wọ́n ní pẹ́ anybody.
Ọlọ́run ní pẹ́ anybody.
Ẹ ti rí òun ní dúró.
Ẹ̀yin ẹ máa bọ̀.
Wọ́n dẹ̀ ti rí òun ní dúró. Òun náà dẹ̀ ti rí ìgbẹ́ torí tòun lẹ́sẹ̀ wá.
Ọ̀gá Nọ́mbà 1 tẹ̀ ló dúró yìí. Nọ́mbà 1 ló dúró yìí.
Ọ̀ya.
Aṣọ ẹnìkan Army State ń bẹ, federal ń bẹ. Ó rà Bàbá bàbá àlùbáríkà.
Ẹni bàbá wa bàbá àlùbáríkà.
Lórí 3,000.
Lórí 3,000.
Ẹ bá ti wá, ẹ bá ti wá lórí àmọ́ kó máa tẹ̀ lójú báyìí.
Wọ́n láwọn ọlọ́mọ tó fi tẹ̀ àwọn.
Kó máa tẹ̀ lójú báyìí.
Wọ́n láwọn ọlọ́mọ tó fi tẹ̀ àwọn.
Ẹlòmí ò mọ̀. Ẹni bàbá bàbá àlùbáríkà yìí.
Bàbá bàbá àlùbáríkà yìí lórí 10,000.
Bàbá dáadáa yìí lórí Pẹ̀lú ẹsẹ̀ wọn níta ni ó wà lọ́wọ́ yìí tó báyìí.
Bàbá dáadáa 5,000. A wọ́n ní owó yàrá ìyàwó pẹ̀lú wọn.
La ilaha illa bàbá yìí, bàbá yìí ó kó pè. Ẹni bàbá ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ pẹ̀lú bàbá yìí.
Ok, bàbá. Ọ̀gá nù.
Rárá o. La ilaha illallah.
Allah akbar ọ̀gá.
Ọ̀rọ̀ yìí ò ní dàrú. Ọ̀rọ̀ yìí ò ní dàrú. Bàbá pẹ̀lú àgbàlagbà tí náà ẹ tún dá sọ̀rọ̀ ẹ̀ sòjì.
Wọ́n dá sí.
Ọlọ́run bá dá sí náà ti dáadáa.
Ṣé bá mi?
Ẹ sọ yẹ wọ́n ti tán. Wọ́n máa wò wọ́n. Wọ́n ní sáà dáhùn. Ẹ bá ń pariwo Ọlọ́run dáadáa. Mi ìfẹ́ dẹ́ sóde kúrò tó dábàá ṣe tó ń sábẹ́ ṣe rábà lọ́dún Kò tún sí nǹkan kan mọ́ lábẹ́ tó ṣe ju dáadáa lọ.
Àwọn sọ̀rọ̀ bàbá rẹ̀ kan náà ni. Rọ́bà náà kí Rọ́bà náà àmàlà ló kù.
Ẹ o kò sí nǹkan kan lè. Bàbá onílà lọ́ba kì í wá ń bì.
A
Àbúrò ẹ̀ sóde.
Ẹ̀dọ́ á pè yín.
Ọ̀rọ̀ yìí ò ní dàrú.
Ẹ̀dọ́ náà á pè yín.
Ọlá ní Muhammad.
Wọ́n ní ká iná àwọn Irọ́ owó ni
Tó bẹ́ẹ̀ wá wa níyẹn ni àbí owó ni kò mú wa. Owó ni ó mú wa. Bàbá dáadáa yìí náà, àwọn náà ṣe bẹ́ẹ̀. Ta ló dúpọ̀ ẹ́ Gbogbo àwọn ìyá mi ìyá àlùbáríkà wọ̀nyí bọ́.
Dáre. Santana wọ́n ní gbé owó wá.
Àwọn màmá dáadáa, màmá àlùbáríkà tán ní bọ̀ wáyé.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ṣé wọn lè jọmọ 20 ọdún lọ.
Dáre ní owó.
Bàbá ìyá yóò lè jọmọ 20 ọdún lọ.
Bàbá Dáre ní torí ẹ sójì.
Ẹ bá ń gbọ́dọ̀ tóbi. Ìyá àlùbáríkà.
Allahu Akbar.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Àmín.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Àmín.
Torí ẹ̀sùn òjì náà lẹ́yìn náà.
Wọ́n ní torí ẹ sójì làwọn náà sọ.
Ẹni bàbá àlùbáríkà yìí náà.
Àti Àwọn náà ṣe bẹ́ẹ̀.
Àwọn náà ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi dáadáa yìí.
Àwọn ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Aláwọ̀ bá barika sí.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Aláwọ̀ bí barika sí.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Aláwọ̀ bí barika sí.
Ọlá nẹ́bùwà Muhammad.
Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn èèyàn mọ̀ ẹ́ pé irú nǹkan tó fẹ́ kó àwọn sí ni.
Wọ́n àmà kó tẹ̀lé kó dáadáa tó bá káwọn sí ká jẹun ká.
Kódà àwọn náà ti mọ̀ ẹ́ pé nù ọgbà ń bẹ̀ la máa tilẹ̀kùn mọ́ra wa táà ṣàdúrà tá a fẹ́ ṣe tó ní kálukú ó sì máa lọ.
Wọ́n ní kọ́ wá sọ ní
Àwọn àti tó wá tẹ̀ kánú bí lọ rẹ wá ká àbá àṣìjòkó. Ká máa gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Hayya ala falah.
Ẹ yóò bá nẹ́bí dáadáa.
Allah sallam.
Aláàjì wa Muhammad Ibrahim.
Alhaji wa Muhammadu Ibrahim.
IBD Invest Limited. Wọ́n ti fi owó ránṣẹ́.
Wọ́n fowó ránṣẹ́.
Lówó gidi.
Lówó tààrà.
Wọ́n dẹ̀ ti envelope ẹ̀.
Wọ́n á dílé òkú ẹ̀.
Ọ̀rọ̀ wọn ò ní dàrú.
Ibrahim Dende.
Wọ́n dà Muhammad Wọ́n la ilaha illallah.
Ọlọ́mọdé ọ̀rọ̀ rẹ̀ rú. Aláàbẹ̀kọ̀ sọ Ìyá ìyá àlùbáríkà.
Ẹni yàrá ìyá àlùbáríkà Àwọn ìyá mi ìyá àlùbáríkà.
Àwọn ìyá ìyá àlùbáríkà látọ̀bútẹ́.
Ọ̀rọ̀ yín ò ní dàrú.
Àwọn yóò ní dàrú.
Ẹni bàbá.
Ṣùgbọ́n tẹ̀lé sálọ lẹ́hìn ọ̀tọ̀ mo ṣe borí Ọlọ́run. Ó yá gbogbo tílé tílé wọ́n ní má ti. Ìrọ̀lẹ́ rọra ṣe mú balẹ̀ ìjọ o. Sábàbà wájẹ́ o kò sọ pé ọmọ kò. Gbogbo tílé tílé wọ́n ní má ti gbàgede. Òbílẹ̀ rọra ṣe mú balẹ̀ ìjọ o. Tọ́lá lọ́pọ̀lọpọ̀ owó ṣe ló ń pọ̀ sí. Wọ́n pa ló pa lọ́ṣẹ̀ ló ń pọ̀ sí. Wọ́n fà ló pa aṣọ tí kí ẹ wà lọ́wọ́ òkú o. Sábàbà àwọn jẹ́ òkú sọ pé ọmọ kò. Òkú sílé sílé wọ́n ní má tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe mọ́ balẹ̀ ìjẹ́ o. Ẹni tó kọ́kọ́ kọ́ ra ìkànnì ṣe. Ìbàjẹ́ ló jẹ́ wà táyé fi sọ́dọ̀. Ẹni tó kọ́kọ́ lù tí ìkànnì ṣe wú. Ìbàjẹ́ ló jẹ́ wà tọ́lé yẹlé. Sẹ́mọ̀ pé ká bàbá àwọn jẹ́ òkú sọ pé ọmọ kò. Òkú sílé sílé wọ́n lẹ̀ wọ́n tún gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe bàbá ìjẹ́ o. Bàbá àwọn jẹ́ òkú sọ pé ọmọ kò. Sọlá láwùn ló mọ̀ bí ẹ̀mí gbélé. Ẹni tí ò ní dọ̀là aráyé wọ̀, tó bá lóṣù méjì lálẹ́ ilé ayé. Káyọ̀wù wá bí ẹni tí ò ní rọrùn, bí ẹni máa kú lọ́la ní kápẹ́jẹyẹ. Torí náà jẹ́ ní tútù kan tewétewé. Ṣàwọn náà ń gbárí tó mọ̀ àwọn ìlà. Ilẹ̀ tó máa mọ́ la kò sẹ́ni tó lè sọ. Torá lọ́hùn ló mọ̀ bí ẹ̀mí gbélé. Ọlọ́run ló mọ̀ bí ẹ̀mí gbélé. Bóyá àwọn ọmọ.
Ọlọ́mọdé skipi skipi. GNI, àwọn olè mọ́ àbá. Ọkọ̀ Olúwa tó ilé ìjẹ́kẹ́ náà sí mi. Náà sí máa wọlé. Ọmọ isi àkà máa wọlé o. Nasiru, Nasiru mi. Nasiru, ọlọ́run bá àtẹ̀lé ní máa yà ní ẹ́. Lẹ́yìn ọmọ Nasiru, Isiaka, ọlọ́run bá àtẹ̀lé ní máa yà ní ẹ́. GNI, ọmọ bá ti ṣe é ṣe sọ́wọ́ ẹ̀rú ẹ̀ tó dá. Kó bàbá mi ṣe àwọn wà sí òní àìdé. Gẹ́gẹ́ Nasiru, kó bàbá mi ṣe àwọn wà sí òní àìdé. Ó ní ní wọ́n jù ẹ́ lọ. GNI, owó náà wọ́n pọ̀ jù ó. Ṣùgbọ́n torí èmi kọ́ nítorí Muhammadu.
Ẹkú àdúró ti Ibrahim Dèdè lọ́jọ́ dọ́jà o. Ẹ̀yin tó kún tó lábàárà ẹ̀ ṣe mọ̀ o. Ìwà sí ẹ̀ṣẹ̀ èdè gbogbo yìí. Ọlọ́pàá ẹ̀ sẹ́wọ̀n ìlà kẹta. Ẹ bọ́lá gbọ́dọ̀ gbòǹde o, orí ẹ̀dá kankan.
SOG.
Bísà ti máa sọ gbòǹde o, orí ẹ̀dá kankan. Ṣé sọ pé wọ́n ti lò? Alábìnrin ẹ̀ o. Ìwà sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbá. Èkúté náà o. Ìlú ìkúrú mi ẹ̀ẹ́dẹ̀ ibi tí kúrò mi ẹ̀ẹ́dẹ̀ tí wá. Ibi tí kárí wọn náà bá yà làwà yọ. Ọmọ èkúté mi ẹ̀ẹ́dẹ̀ òkú. Ọmọ egungun òun lè kúté. Ọyí.
Olú ayé àbúrò.
Ilé ọ̀gọ́ láwọn bíbí. Ilé bàbá dàgbọ́dọ̀. Báyìí tọ́jú ìlú ìgbà. Àwọn ẹgbẹ́ tọmọ yá yìí. Ìbá sí ẹkúnlẹ̀ làbàgà ní àlàbí ẹ̀rín.
Àwọn tí
Àwọn tó ṣe jíjí wa. Àlàbí làbàgà. Wọ́n ṣe fàájì láwọn òkúnlẹ̀ ìgbà tó láwùjọ lọ́gbọ́n. Àwọn ọmọ rẹ̀ borí borí tí òun tí wọ́n. Láwọn ti tèmi wọ́n ṣe orí màsúlẹ̀.
Ẹ̀jẹ̀ bá súnmọ́
yìí àti kọ́ ọlọ́run ọjà àkókò.
Fàkókò
ṣòfò lójú torí màsúlẹ̀.
SOG.
Àwọn ọmọ rẹ̀ borí borí tèmi tí wọ́n. Láwọn ti tèmi láwọn orí màsúlẹ̀.
Kúkúṣù àwọn tẹ́ ṣe rere ní Ọlọ́run. Sọ́rí bàbá mi.
Ojú wa ní tó bá gbà sí ẹ́. Bàbá ìka ẹ̀ àbí ó. Bàbá ìka ẹ̀ ìjọba.
Akéwèjẹ. Akéwèjẹ ló máa lọ náà.
Kàmíkọ̀jí wà lọ́wọ́.
Akéwèjẹ ẹ ṣe rere.
Bàbá ti bá wọn pàdé bẹ́ẹ̀.
Inú mi dùn sọ ọ̀rọ̀ ọkùnrin wọn ọkùnrin lọ́wọ́. Bí ìṣòro gbogbo ẹgbẹ́ United Carnival àwọn tí kò tẹ̀lé lágbàá lọ́pọ̀ ṣe.
Two dancer is here. Oya, oya na, oya na, oya na, oya na, oya na, oya na. Wẹ́sì, Ṣọ́sìrì, ìwọ tó bá mọ̀ pé lè dáhùn tó ṣe ń ṣe kó máa bọ̀ ta. Máa bọ̀, school dancer náà nìyẹn, Ìlàró connect, Ìlàró connect, Ìlàró connect, oya náà, ṣóòrì, ṣóòrì, ṣóòrì bó ṣe lọ. Ha! Ha! Ẹ̀rọ gbàrọ̀ yìí náà, oya náà, school dancer.
Ìṣèkàtà fi hàn kọ̀ ọ̀ máa jẹ́. Láṣẹ jẹ́nà. Ọkọ̀ ojú gbélé. Wọ́n dàbí ní àwọn akẹ́kọ̀ọ́ ọmọdé kúlé. Ọmọ yìí gbélé ní òun sì ní. Akọ́ ọdún akọ́ òyìnbó ọjọ́ ààrẹ Ìbàdàn. Ọkọ̀ ọ̀gbọ́n mi òkú ìtọ́jú mi. Èèpọ̀. Ọmọ yìí gbélé ọjọ́ ọkọ̀ ọ̀pọ̀ lé mi òkú ìtọ́jú mi ọkọ̀ gbá wa. Sọ́dọ̀ ọ̀ṣọ́dẹ̀ lọ́la wọn. Ìyá mi máa ń sí ọ. Òkú àgbo ló sì máa múnú mi. Ọmọ ojú bọ́lá mi lọ́yọ̀ mi. Ọmọ rẹ̀ ló wà yí bọ́tà ní ìfún àrùn.
Ojú mi ló fọ́ à, òwò mi ò fọ́ ṣe, ojú tó fọ́ ṣe, òwò ti bàjẹ́, ṣe ojú mi ló fọ́ à, òwò mi ò fọ́ ṣe, ojú tó fọ́ ṣe, òwò ti bàjẹ́. Bó bá di kò ṣèlú bálabàlà, ṣèlú bólobòlò, ṣèlú bólobàlà, bí kò ṣèlú bá gbà bóyá ṣèlú bálabàlà, ṣèlú bólobòlò, ṣèlú bólobàlà, bí kò ṣèlú bá gbà bóyá ṣèlú bálabàlà, ṣèlú bólobòlò, ṣèlú bólobàlà, ṣèlú bá gbà bóyá ṣèlú bálabàlà, ṣèlú bólobòlò, ṣèlú bólobàlà, bóyá ìrọ̀lẹ́ lẹ máa ń
Ọmọ tí ọmọ yẹn, ọ̀yá náà ṣó lè ṣe ní bàlàbàlà rẹ̀. Ayẹyẹ máa ń fà.
Ìtẹ̀lẹ̀ máa ń àrò nínú ìrọ̀lẹ́ lẹ máa ń wọ̀.
Ẹ̀sọ̀jẹ̀. Ìwọ́n ti gbọ́. Ọ̀gá kọmọṣẹ́ wọn ni
máa ń fà ìtẹ̀lẹ̀ máa ń tà bá dé pàrọ̀ nínú yín máa bá tóbi ọ̀sẹ̀ kan ẹ̀sìn sọ́ọ̀tì uniform pátákì ọ̀sẹ̀ kan ẹ̀sìn.
Ẹni tó bá sí àpá rẹ̀.
Kójú àgbáṣe.
Lọ́yìn náà sí. Tí ó lè pè lọ́dún. Àwọn ọmọ yẹn.
Tó bá ti fẹ́ yàwó tí àwọn
Wọ́n sí. Lójú mọ́
lóge wọn lágbo.
Oríṣi.
Wọn lágbo.
Ọ̀yá náà sí.
Lóge wọn lágbo.
DJ YK múlẹ̀.
Ẹ jẹ́ wá tún bí bàbá ẹni. Kójú àgbáṣe.
Ọ̀yá náà sí. Ọ̀yá náà sí. Ọ̀yá náà sí. Sí. Ha kọ́kọ́ àdìjọ. Ọ̀rọ̀ àdìjọ. Ọ̀rọ̀ àdìjọ. Ọ̀rọ̀ àdìjọ. Àmàpẹ́nu get it right. Àmàpẹ́nu get it right. Ọ̀yá náà sí. Síbẹ̀. Ọlọ́run yóò dá mọ̀ ni. That is not what is here. Yàrá mọ́nì ṣòdàmọ̀. Ṣòdàmọ̀. Yàrá mọ́nì ṣòdàmọ̀.
That is stubborn. Sàkó mọ́rin. Yẹ́sì. Yẹ́sì. Yẹ́sì.
musicloadedtv.com.
Bóyá náà torí mi, Mr. DJ. Kódà wà ní wàá ti máa gbọ́ náà. Ìlàró connect anywhere wàá ti máa gbọ́. Wàá ti máa gbọ́. Tí mo náà ní sẹ́sà àwọn tí bóyá. Chicago Chicago mọ́rin ìwọ sì máa ń gbó olówó lọ́wọ́. Tó ń fi girama ẹ̀rọ tó wọ́n yún ẹ lọ́wọ́. Má bọ̀ torí mẹ́lẹ̀ lè. Torí mẹ́sì fẹ́ anybody. Ọlọ́run. Nana, that is stubborn is here. That is stubborn. Ọlọ́run ṣe kàn máa ń pé bóyá owó yún ẹ lára máa bọ̀. Bàbá yanu is here, bàbá yanu bàbá sí. You see, wọ́n sì máa gbọ́. Ọ̀yá náà dámẹ́, wọ́n sì, ọ̀yá náà dámẹ́ hàn. Tẹ́lẹ̀ yóò rí sí ọ̀yá náà ṣe ti pọ̀. Àwọn tí wọ́n SOJ. Ọ̀yá náà ṣe ń sá ni. Anybody, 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 hello ló wà lákàntì ẹ̀. Hello ló wà lákàntì ẹ̀. Lójú àwọn eléyìí ṣe fẹ́ kú ni. Lọ́sẹ̀ Ọlọ́run Ọlọ́run àwọn eléyìí máa náwó kọ̀ọ̀rọ̀ wọn nílé jáde sí gbangba. SOJ Motors. Ṣé bọ̀? SOJ Motors. Gẹ́gẹ́ mẹ́rin àwọn ọmọ díndé. Ọ̀yá náà àwọn tí bá ń dédé náà ní ṣe ti gbọ́. Àwọn tí pàṣẹ. Oṣé náà. Oṣé wá sí máa gbọ́ SOJ Global. Ọlọ́run eyín ìgbowó sà Sunday Igboho. Yàmà. Òyà náà ṣe ti gbọ́. Ṣe ti gbọ́. Òyà ti gbọ́. Òyà náà wá sí máa gbọ́. Òyà náà wá sí máa gbọ́. Òyà náà wá sí máa gbọ́.
Ẹgbẹ́ kò sí náà máìkì yẹn. Ẹgbẹ́ kò sí náà máìkì yẹn.
Ọlọ́run sórí.
Ẹgbẹ́ kò sí náà máìkì yẹn.
Owó la fẹ́ sà.
Ẹgbẹ́ sí náà máìkì yẹn.
Owó Olúwa náà ni ṣé ti gbọ́. Ṣé ti gbọ́. Ṣé ti gbọ́. Ọ̀yá náà ọ̀yọ́ iṣẹ́ ju iṣẹ́ lọ ẹni yẹn. Mr. DJ, Mr. DJ, Mr. DJ, ọ̀yá náà sí. Lọ sí. Wọ́n sí mẹ́jọ. Ọ̀yá náà sí. Lọ sí. Ìjọba nù. What is it? What is it? Ṣeré. Sori mẹ́ yà padà. Yóò sọ̀rọ̀ àwọn ìyá jẹ gbogbo owó dé. Owó dé connect. Ọmọ ìyá jẹ. Ha! Ọlọ́run ọmọ ìyá jẹ ìṣù ọlọ́ ajé ń gbọ́. Àwọn awẹ́sọ̀jò náà ni. Ọmọ ìyá jẹ gbogbo owó dé. Owó dé. Owó dé connect. Ẹ̀yà kábílẹ̀tọ̀. Yóò sí. Ọlọ́ àwọn eléyìí ní burúkú owó lọ́wọ́. Ẹ jẹ́ ká rí i. Ọmọ ìyá jẹ kí ló fẹ́ ṣe? Wọ́n sí Ọlọ́run kí ló fẹ́ ṣe? Torí mẹ́ àwọn tábílẹ́tọ̀ náà ni. Wọ́n sí ṣó sì ń gbọ́ Akérèlé Akérèlé èèyàn fún èèyàn tó dúpẹ́ náà ni sọ́lé bàbá mi nílẹ̀ mo wà àti ajé ọyẹ́ náà ọyẹ́ náà àwọn sàjẹ́ náà ni ọyẹ́ náà sí kí ló fẹ́ ṣe? Wọ́n ṣe àbọ̀dé lábá fẹ́ẹ́ bí fẹ́ ṣe ọdún kí wọ́n jẹ wọ́n sì sórí bẹ́ẹ̀ sórí bẹ́ẹ̀ sì fẹ́ rí lórí ìyá sákéré lọ náà ni olórí ọ̀dọ́ akéré gbogbo ó dé wọn gbogbo ó dé wọn àwọn tòun tó lórí ọ̀dọ́ náà ni. Wọ́n sì máa gbọ́ wọ́n ṣe ìgbésà ìgbésà wọn ní ìgbésà anybody anybody ọyẹ́ náà ṣe sí gbọ́
Lọ́tọ̀ wọ́n sí mẹ́gbọ̀n ọ̀yá náà sí ọ̀gá kọ̀mọ́ṣẹ́ 1 million. Ó sì máa gbọ́, ó sì máa gbọ́, wọ́n sì máa gbọ́. Ọlọ́run, Ọlọ́run, ẹgbẹ́ ṣẹ́kì àwọn ilé. Ha! Ó kéré náà sí. Ó ọ̀yá náà sáré ẹ̀rù wálé bàbá mi. Ó yẹ sí. Ókè náà sáré sọ pé kó pàpọ̀. Sasa sí Boyansh, sí Boyansh, sí Boyansh, yes. Thank you very much. Asante tí Boyansh. Oríṣi àwọn ẹni ṣáàṣì náà ni. Àwọn ẹni Jago. Tí Boyansh. Tí Boyansh, oya náà sí. Tí Boyansh. Oya náà sí. Àwọn bàbá yanu. Oya náà. Paparazzi. Yóò paparazzi. Oya náà ṣe Adé 50. Adé 50 Adébáni. Wọ́n sí àwọn ṣáṣá jẹ náà ní àwọn tí Boyansh. Oríṣi tàbí wọ́tò. Wọ́n sí mọ́tò. Ọ̀yá náà SB. Wọ́n sí mọ́tò. Àwọn ọ̀gá kọ̀mọ́ṣẹ́. Ọ̀yá náà sí. Ọ̀yá ìlà ìyẹn bíìtì yẹn. Bíìtì yẹn, bíìtì yẹn nìkan DJ Ṣáàzì. Oríṣi wọ́n sí mọ́tò. Wọ́n yẹ kó tó.
Ọmọ Kọ́ládé ní ọ̀tún bàbá àdínì, bóun bá gbàgbé mi ò gbàgbé láyé alálùmọ́.